Sister be this. Talk to me, talk to me, talk to me. What's the situation?
Did they cover Bamise?
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ mọ̀rẹ́ ṣé ẹ gbàgbé Bámiṣé, Olúwa Bámiṣé tó jáde ní àkàtà àwọn òbí ẹ̀ láàyè, tó padà lọ rí òkú ẹ̀ nínú BRT yẹn nílùú Èkó? Olúwa Bámiṣé tí ń ṣe fashion designer, ṣé mi pé àtijọ́ ìní ọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́, ọ̀rọ̀ ti wá bá bòmíì yọ o. Wọ́n ti wá rí justice fún Olúwa Bámiṣé tí wọ́n pa sínú BRT ìyẹn nílùú Èkó. Nílùú Èkó lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Kódà inú àwọn ọ̀pọ̀ èèyàn ló dùn pé ẹ́ ṣerú eléyìí tó lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, kán sì fìdí òtítọ́ múlẹ̀ báyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló tún wá ń sọ pé ah, kì í ṣe driver yìí nìkan ló máa ń pa ikú Olúwa Bámiṣé, ìyẹn ọmọbìnrin tó ń ṣe fashion designer yìí, pé ó ṣe wá jẹ́ driver nìkan wá ní ẹ̀rán ní ẹ̀wọ̀n gbére lẹ́nìkan lọ pa, yòókù nǹkan tó mọ̀ ń pa ikú Olúwa Bámiṣé. Ṣùgbọ́n ẹ wo, àwọn èèyàn mọ̀mọ́ fi ẹ̀yọ́nú hàn o, torí ẹ̀ ti gbé driver yìí. Wọ́n ní ìwọ náà wàá lọ wo kú wò bó ṣe dùn bó ṣe rí. Ṣùgbọ́n ohun tó dẹ̀ mí lójú lọ́rọ̀ kú ni pé ilé ayé ilé asán mọ̀ ní ọ̀run nìkan láàrin mọ́ bọ̀. Ẹ wo, eléyìí ni atúnika tó mú wá sí etígbọ̀ gbogbo èèyàn lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àti ìyẹn ọmọ Nàìjíríà. Ẹ gbọ́, wọn yóò kú ó kù bí iye nìbọn ró o. Ẹ tó wá lọ gbọ́ nípa ọ̀rọ̀ Very Dark Man, eléyìí tó ń lágbára o. Kí ló ṣẹlẹ̀ sí Very Dark Man? Ẹ tó wá lọ gbọ́ nínú fọ́nrán àkópọ̀ mọ̀ ní fọ́nrán tá a mọ̀ mú wá sí etígbọ̀ gbogbo èèyàn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà o. Kódà ìyá tó máa gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ bó ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà nínú fọ́nrán. Ìfarabalẹ̀ kí n gbọ́ fọ́nrán látòkèdélẹ̀ kí yín náà kí n lè jàǹfààní bẹ́ẹ̀ ṣe lọ bá a tó ṣe mú wá sí etí gbọ̀yìn. Ìmọ̀ gbọ́ kúrò ń bẹ̀, orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà ń wò tán kí n subscribe sórí ètò ń wò.
When Bamise was murdered, no, Bamise was left naked. Bàbá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Let me talk.
Justice have been served.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ rántí Bámiṣé tó wọkọ̀ BRT lẹ́kọ̀ọ́? Bí a Bámiṣé, ṣé ẹ rántí ẹ̀ tí wọ́n pa Bámiṣé? Ẹ̀ òun náà lẹ́hìn píṣù ẹ̀ lẹ́ ń wò yìí, píṣù ẹ̀ lẹ́ ń wò yìí. Pa wọ́n ti ní kí wọ́n lọ pa driver tó wa mọ́tò BRT yẹn. Wọ́n ní kí wọ́n lọ pa, kí wọ́n lọ yẹgi fún pó jẹ̀bi kú o, pé òun gangan ló pa Bámiṣé o. Ẹ wo, ìgboro ń rọ́ kìkìkì báyìí táwọn èèyàn ń dunnú ni o, wípé ah, ó dàbí pé Nàìjíríà ti fẹ́ máa lójútùú o, pé ìdájọ́ òdodo ó ti ń padà ń borí o. Àwọn ọlọ́pàá wọ́n ti padà gbé Very Dark Man o. Ẹ̀yin èèyàn, wọ́n ti gbé Very Dark Man. Kí ló ṣẹlẹ̀? Kódà nígbà tí Very Dark Man wà nínú báǹkì GT lónìí, òun pẹ̀lú mọ́mí ẹ̀, òun fi ń ó ṣe update kan bí tó ti ń sọ fáwọn èèyàn pé àwọn òṣìṣẹ́ GT wọ́n ń cooperate o, látàrí owó tí wọ́n sà ń já, tí wọ́n ń yọ, tí wọ́n ń yọ nínú àkáǹtì ìyá Very Dark Man. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ọ̀rọ̀ di bákan bákan tó di wípé àwọn management GT wọ́n ní wọ́n pọlọ́pàá, wọ́n sà ti gbé Very Dark Man. Ó lágbára o. Mo máa gbé yín débẹ̀ o. Ó láwọn àlàyé kan tí máa ṣe fún yín o. Ìyẹn nìkan tó kọ́ o, ìyẹn nìkan tó wá kọ́ o. Ṣé rí, ìròyìn pọ̀ ń bì lónìí o. Ẹni tó jẹ́ NAN president, ìyẹn president fáwọn student, ó mọ̀ ló mọ̀ fi update kan ta. Fídíò yẹn náà wàá fi hàn yẹn, fídíò yẹn náà lẹ́ ń wò yẹn. Olófìròyìn ta wípé ọmọ ààrẹ Ṣèyí Tinubu wípé nǹkan mọ̀ ṣẹlẹ̀, pé ó lọ kó àwọn èèyàn wá ní o, pé wọ́n náà ń pé wọ́n fẹ́ náà ń pa. Kódà ó ló fẹ́ fóun ní 100 million wípé káwọn lè support ààrẹ Tinubu, pé ṣùgbọ́n torí pé òun ò gbà, pé kódà wọ́n ní tóun bá gbégbèsè ààrẹ ìwé àwọn ready gan láti rán lọ sọ́run alákejì. Ṣèyí Tinubu náà ti wá sọ̀rọ̀, ó ní mi ò mọ̀ fojú kan NAN president rí rọ́mọ̀ ní mọ̀ ń pamọ́ mi. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ta ni ń parọ́? Ta la parọ́ mọ́? Ta ní ń sòótọ́ báyìí? Ọ̀rọ̀ dójú ẹ̀. Ẹ wo àkójọpọ̀ níjàre tó ní ọwọ́ ọ̀sán lélẹ́yìí. Ẹ jẹ́ kí kúkú gbé ẹ̀yin èèyàn wa débẹ̀ lójú páálí. Ìròyìn èyí tó ń trend jù báyìí pátápátá tó gba gbogbo orí ẹ̀rọ ayélujára, ó mọ̀ ní ti Bámiṣé. Ṣé ẹ rántí Bámiṣé? Bámiṣé tí ń ṣe fashion designer, ọmọ ọdún 22 tí wọ́n pa nílùú Èkó, tó wọ bí mọ́tò BRT tí wọ́n pa. Ṣé ẹ ti rántí? Ẹ̀ ẹ̀ òun.
Òun gangan ni o. Ẹ jẹ́ kí n gbé ẹ̀yin èèyàn débẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí i pé ẹjọ́ yìí ó ti wà nílé ẹjọ́ tí wọ́n sá ti ń fà á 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 látijọ́ yìí. Ṣùgbọ́n lónìí yìí, ọ̀rọ̀ padà dá ó já sáyọ̀ o, torí pé ẹni tó jẹ́ awakọ̀ yẹn, driver mọ́tò BRT ọ̀hún. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yẹn ti wá já sáyọ̀ lónìí o. Gbogbo àwọn èèyàn ni wọ́n ń jó ni wọ́n ń yọ̀ nílùú Èkó lónìí látàrí wípé driver tó wa mọ́tò BRT tí wọ́n ti pa Bámiṣé, wọ́n ti dájọ́ ikú fún un. Wọ́n dájọ́ ikú fún wọn, ní kí wọ́n lọ pa, kí wọ́n gbé kọ́ sórí igi pé ó jẹ̀bi ikú o. Wọ́n ní ọmọ tá à ń sọ yìí, Olúwa Bámiṣé Àyànwọlá, tí wọ́n pa nípa àfọnáfọ́nso, pé driver yìí gangan òun ló ṣekú pa o. Wọ́n lòun ló ṣekú pa o. Fún díẹ̀ yìí, kí wọ́n lọ pa òun náà o, kí wọ́n fi kọ́ sórí igi. Ah, iṣẹ́ rí inú àwọn èèyàn kan ti ẹ̀dùn sí ìdájọ́. Ẹ àwọn èèyàn náà lẹ́rí tí wọ́n ń hó tínú wọn ń dùn yẹn. Ẹ wò ẹ, olòṣì olòṣì tó pa Báńṣe òun lẹ́rí, òun ni àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ẹ òun ni wọ́n wọ́ ọmọ wọnú mọ́tò yẹn, òun nìyẹn, òun nìyẹn, olòṣì nù o, olòṣì. Ẹ̀yìn ẹ̀ wò ọmọ ọlọ́mọ tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀, téèyàn dẹ̀ tó wọ mọ́tò ìjọba, odidi mọ́tò ìjọba BRT ìjọba lónìí o, wọ́n dẹ̀ pa ọmọ yẹn. Ah, kọ́lọ́n kó kó ayọ́ Nàìjíríà o. Ṣùgbọ́n lónìí wọ́n ti dájọ́ ọkú fún, inú àwọn èèyàn dùn. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ ajàfọ́tọ̀ ọmọnìyàn tó ń sọ̀rọ̀ wípé kì í ṣe driver yẹn nìkan ló ṣiṣẹ́ yẹn o, wípé driver nìkan ló kàn sí gbàdájọ́ ni o, pé àwọn kan sì wà nínú BRT yẹn pẹ̀lú driver tó pa kìnìún yẹn, pé àwọn yẹn ń kọ́ pé bo làwọn yẹn wà, pé kí wọ́n tún tú ìfín dí kókò, kí wọ́n mọ irú àwọn èèyàn tí wọ́n jọ wà nínú mọ́tò yẹn tí wọ́n jọ pa ọmọ ọlọ́mọ. Ẹ o, n táwọn agbẹjọ́rò tó ń sọ̀rọ̀ ìyẹn, àwọn ẹgbẹ́ àjọpọ̀fọ́tọ̀ ọmọnìyàn tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń pariwo nìyẹn ẹ, wípé kì í ṣòun nìkan o, kì í ṣòun nìkan o, wọ́n pọ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yẹn, ẹ Ọlọ́run ti ṣeun, ìdájọ́ òdodo ó ti wáyé o, ó ti wáyé lórí ti Bámiṣé. Ẹ gbogbo àwọn yòókù náà, a tún lérò pé tí Mohbad náà, àwọn tó pa Mohbad náà, pé yóò tú sáyé, kíjọba náà ní interest lórí ẹ, ká mọ ibi tí yẹn náà tí ó forí já.
Elder sister be this. Talk to me, talk to me, talk to me. What's the situation?
Did they cover Bamise when Bamise was murdered? No. Bamise was left naked. Baba, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Let me talk. My late sister was left naked outside. This criminal attacked my brother one time like that. The defense counsel of this very criminal attacked me, attacked my family.
But now justice has been served. Don't you think so?
Justice has not been served.
Why do you say so?
Here are other accomplices.
All right, that's Bamise's elder sister. She was among those who follow organized protests for Lagos when they be they find Bamise, and after they find the body too. Even when the court process been the delay, she follow for people wey follow they push the protest then.
Can I introduce myself?
Yes, go ahead, please.
I am the Lagos State Chairman, Committee for the Defense of Human Rights, CDHR.
Yes.
We have been at the forefront of getting justice for Bamise, and today judgment was given. But we are saying that judgment was given, but there is not yet justice. Because we are saying that there were some other people in the BRT bus when she was murdered. Who are they? They should be identified name and brought to justice.
But how do you feel about this judgment today first?
No, okay, the judgment is fair. The judgment has been fair. The judgment has been fair. But justice is what we are still expecting.
Ni ṣé mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n mọ̀mọ́ ti gbé Very Dark Man o? Kí ló dé gangan táwọn ọlọ́pàá fi gbé Very Dark Man? Gbogbo rẹ̀ náà ní a gbọ́ nínú fọ́nrán. Ṣé mọ̀ pé Very Dark Man àti mọ̀mọ́ ẹ̀ wọ́n lọ sí ilé ìfowópamọ́ táwọn olóyìnbó ń pè ní báǹkì GTB? Ibẹ̀ mọ̀ ní Very Dark Man mọ̀ ti ṣe àwọn fídíò kan o nípa pé bó ṣe sọ pé àwọn báǹkì gan ti ń ṣe dáadáa báyìí o. Kí ló fa ìdí gan tí àwọn Very Dark Man àti mọ̀mọ́ ẹ̀ tẹ́ fi lọ sí ilé ìfowópamọ́? Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé Nínú ìfowópamọ́ mọ̀mọ́ Very Dark Man, páwọn kan ìṣọwọ́ tẹ́sẹ̀ ń jáwó pé kíní ó mọ̀ bójúmu, ó mọ̀ ti pọ̀ jù na Very Dark Man àti mọ̀mọ́ ẹ̀ bá lọ complain. So ìgbà tán wá lọ complain ni pé argument kékeré kan ṣàwáyé láàrin àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ àti Very Dark Man. Ní Very Dark Man wá fárígá pé, ah, níbi àwa là ń fowópamọ́ sí ilé ìfowópamọ́, kò wá tó yẹ kí nǹkan báyìí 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 máa ṣẹlẹ̀. Ló bá ṣe fídíò ráńpẹ́, àwọn ilé ìfowópamọ́ mọ̀mọ́ pé ọlọ́pàá o náà bá wá gbé Very Dark Man. Ẹ wo, ẹ má jẹ́ mi gbà yín lákòókò, orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà ní tó wá lọ wo bí fídíò mọ̀mọ́ ṣe lọ o. Ń gbọ́, sẹ́yìn ò wá lẹ́tọ̀ọ́ pé tó bá fowó sílé ìfowópamọ́ tẹ́ bá ń jáwó ẹ̀, ṣé kò lẹ́nu àti sọ̀rọ̀ ni? Àbíbo gan là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà wa? Àfi kọ́lọ́run Elédùmarè kó gbà á.
Very Dark Man, ṣé ẹ rántí ẹ̀? Àná òde yìí àbíjẹta ni Very Dark Man ń bọ́ sórí ẹ̀rọ ayélujára tí ń pariwo tantantan wípé àṣé iṣó rùn lára tòun náà, wípé ìyá òun pé àkáǹtì tó ní pẹ̀lú ilé ìfowópamọ́ GT Bank, pé wọ́n máa ń yọ owó lórí ìyá òun lóṣooṣù mọ́ ni, pé wọ́n ní ìyá ń yáwó, pé ìyá òun ò sì yáwó. Wọ́n náà sọ pé èèyàn kan ló lo NIN ìyá òun tó fi yáwó, pé ìdí rèé tí wọ́n fi ń já owó lákàǹtì màmá òun o, pé àwọn ò lọ sí báǹkì o lónìí olónìí ní Zone 3 nílùú Àbújá. Ní Very Dark Man àti mọ́mí ẹ̀ ni wọ́n bá gbéra o, ni wọ́n bá lọ sí ẹ̀ka báǹkì GT o. Ńgbà tán débẹ̀, kódà nínú báǹkì ọ̀hún, àríyá Very Dark Man, àwọn píṣọ̀ wọn náà lẹ́ ń wò yìí, níbi tó ti jókòó tí òṣìṣẹ́ báǹkì tí wọ́n ti ń attend sí wọn. Kódà Very Dark Man náà ó ṣe update kan síta níbi tó ti ń sọ pé àwọn òṣìṣẹ́ báǹkì wọ́n máa ń ṣe dáadáa, wọ́n ń cooperate pẹ̀lú àwọn o, pé level táwọn sì dé yìí o, wọ́n sì ń ṣe dáadáa o. Ṣùgbọ́n kò pẹ́ kò pẹ́ ìmọ̀ ìròyìn bá mọ̀ tó gbòde. Kódà ẹni tó jẹ́ agbẹjọ́rò Very Dark Man, Barrister Deji Adéyanjú, òun ló fi ìròyìn ọ̀hún ta o pé wọ́n ti arrest client òun o. Ó ní ìyàlẹ́nu mọ̀ ló mọ̀ jẹ́ látàrí wípé èèyàn lọ complain wípé wọ́n ń jáwó ìyá òun, wọ́n ń yọwó ìyá òun, ìyá òun ò gba lóhùn, wọ́n ti yọ gbogbo owó tán lákàǹtì. Kódà ó nígbà táwọn dé báǹkì pẹ̀lú àwọn àyẹ̀wò táwọn ti ń ṣe, ó ti lé ní oṣù 7 tí wọ́n ti ń yọwó lákàǹtì ìyá òun, tó sì jẹ́ pé ìyá òun ò yáwó, pé ní wọ́n bá lọ bó ṣe wádìí pé àwọn arrest èèyàn, ó ní ìyanu ló jẹ́ o. Ó ní ní Area 3 ẹ o nílùú Àbújá, GT Bank tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pé kódà wọ́n ní bóyá ńgbà tí wọ́n jọ ń sọ̀rọ̀ ọ̀hún pé ohun Very Dark Man ti ń le bákan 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 bákan, pé lẹ́yìn ọ̀rẹ́yìn ló bá ṣàdí wípé wọ́n ṣe pé àwọn ọlọ́pàá nìyẹn o. Bí wọ́n ṣe gbé Very Dark Man, wọ́n ní wọ́n ti lọ gbé Very Dark Man, wọ́n ti gbé lọ sáhàámọ́ o. Dèjì Adéyanjú tó jẹ́ agbẹjọ́rò Very Dark Man, òun ló fi ròyìn yẹn ta. Kódà ọ̀rẹ́ Very Dark Man tí ó jẹ́ tímọ́tímọ́ ẹ̀ náà, ìyẹn náà ti ṣe fídíò kan tó náà fi ṣàtó ti ń sọ ọ́ wípé wọ́n ti arrest Very Dark Man o. Kọ́lọ́mọ̀ kó wa yọ, ọlọ́mọ ìjà fowó sí báǹkì dáràn. Ẹ gbọ́, ńgbà téèyàn bá fowó sí báǹkì tí wọ́n ń jáwó èèyàn, ṣé yóò tún wá ní right láti wá complain mọ́? Nàìjíríà, àfi sùúrù. Ẹ wo ìyẹn lórí ti Very Dark Man. Ẹ ìmíì tí tún bẹ́ẹ̀ ń bì tó tún jẹ́ tó tún trend lọ́wọ́lọ́wọ́. Ẹ wo àkójọpọ̀ náà ní o lórí Àràbà Tẹlifíṣàn. Ẹ máa pín, ẹ̀yin èèyàn, ẹ máa share ẹ̀ kó máa kan gbogbo àwọn èèyàn lára. Ọ̀rọ̀ tí ọmọ ààrẹ Ṣèyí Tinubu, tí olórí àwọn akẹ́kọ̀ọ́, ìyẹn NANS president ní Nàìjíríà, tí wọ́n porúkọ ẹ̀ ní Àtíkù Abubakar Isa, òun ni olórí àwọn akẹ́kọ̀ọ́. Òun ló mọ̀ fi ẹ̀sùn bàǹtàbàǹtà ló fi kan ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Ṣèyí Tinubu. Ó ní Ṣèyí Tinubu pé wọ́n tan òun wá sẹ́kọ̀ọ́, pé kò tí wọ́n tan òun wá. Ó ní wọ́n na tìjẹta sóun lára, pé gbogbo ojú òun, gbogbo ara òun ló bó. Kódà ó níbi tí wọ́n tó bá dé, ó ní wọ́n já òun sí òwò, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní record òun, wípé wọ́n sọ fóun pé dandan ni òun gbọ́dọ̀ cooperate ni, òun gbọ́dọ̀ support ààrẹ Tinubu ni. Ó nígbà tí wọ́n ṣàṣe gbogbo ẹ̀ tán, ó náà mò ń lọ sí NTA. Gbà tán dó òun dé NTA, wọ́n ní kó máa sọ̀rọ̀ wípé òun ti ṣetán báyìí, òun ò ṣe ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ mọ́, pé òun ṣàṣọ gbogbo ọ̀rọ̀ yẹn l'under duress. Kódà ó ní bí wọ́n tún sọ dé, ó ní wọ́n sọ dé wípé àwọn ṣetán, bó o bá jáwọ́ àwọn ó pa òun, àwọn ó sì sọ fún ọ̀gá ọlọ́pàá wípé Ó dọ̀ bo gbogbo ẹ̀ pé tọ́gà ọlọ́pàá gan tí ò bá ṣe páwọn ṣe tán láti yọ̀gọ́ ọlọ́pàá ń pò. Ó ṣàfi gbogbo àwọn ẹ̀sùn ọ̀hún, ó ka gbogbo ẹ̀ kó débi wípé ó náà tún sọ pé àwọn ṣe tán, àwọn fún 100 million tó ń bá ti lè cooperate. Ó ní gbogbo ẹ̀ wọ́n ṣàfìyà jẹ wọ́n ṣe gbogbo ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní dákú àwọn èèyàn. Ọmọ ààrẹ Tinubu ìyẹn Ṣèyí Tinubu, òun náà ti wá jáde o, ó ti sọ̀rọ̀. Ó ní sẹ́ rí gbogbo ọ̀rọ̀ tí Àtíkù Abubakar Isa tó pèrè ní ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́, ìyẹn NANS president, tó ń sọ, ó ní kò mọ tí ń sọ ni. Ó ní láyé òun, òun ò kàn tiẹ̀ fojú kan rí, ó lóun ò dá wọn rí, ó lóun ò kàn tiẹ̀ bá jókòó meeting rí. Ó níbi tó ti wá rí òun táwọn ti ṣe meeting tí wọ́n ti nà án tí ṣe òun ti wà ń bẹ̀, ó lóun mọ̀ ló mọ̀ yà ń lẹ́nu. Ó ní gbogbo tí ń sọ yá bí ìgbà téèyàn fẹ́ bàyàn ló kọjá ni o. Ó nírọ́ ni o, gbogbo ayé ẹ mọ́ gbọ́n tí ń sọ o, ẹ mọ́ mọ́ gbọ́rọ̀ sí lẹ́nu o. Ẹ̀yin èèyàn, táwa la fẹ́ gbàgbọ́ báyìí? NANS president ń sọ pé ẹbẹ́ yìí náà ti wá gbogbo tí mo kà á lẹ́yìn. Ṣèyí Tinubu náà jáde, ó ní irọ́ ni, kóun àti òkàn tiẹ̀ fojú kanra rí, páwọn òjókòó sọ̀rọ̀. Ẹ gbọ́, ta ni ń parọ́, ta là ń parọ́ fún? Kọ́lọ́n kó mọ̀ yọ ni. Bẹ́ẹ̀ bá wo gbogbo àwọn ẹ̀sùn kàǹkàkàǹkà tí NANS president ẹ̀ tó yìí kan Ṣèyí Tinubu yìí, àwọn ẹ̀sùn tó lágbára ni o. Kódà ó bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ìjọba ńláńlá, ó dákọ̀ mínísítà, ó dákọ̀ MD NTA, tó ń dákọ̀ gbogbo wọn. Ẹ gbọ́, ta ni ń parọ́? Ṣé kò yẹ káwọn ọlọ́pàá ó bọ́ síṣẹ́ báyìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ tí yín? Ẹ máa comment, ẹ máa pín, ẹ pín fún gbogbo àwọn èèyàn kí wọ́n mọ ohun tó ń lọ, pé drama tó pọ̀ ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kọ́lọ́n kókó.
I was invited to Lagos to meet with Seyi. I met with Seyi and the Minister for Youth. The Minister for Youth, when he saw me, he hugged me in Lagos. We talked, and I was to be offered 100 million naira. But the thing is, it's not all about money. There are things which I stand for. You cannot ask me to begin to promote a president who has not done something for me to say he has done it. If he does something good, I will promote him. We will support him as the president and commander in chief. But where he is, you cannot say I should keep quiet. I won't do that. That we couldn't settle. And they felt that I'm being stubborn not to accept money and to come to Lagos without accepting money and going back. So they planned my abduction, and on the 15th, I was abducted. Of April, I was abducted, stripped naked, beaten seriously in collaboration with the MD of NTA. The MD of NTA, I was packaged to NTA to make involuntary statement that I am no longer, that I have renounced my position as NANS president. I did that to gain my freedom. But immediately I released a press statement that I was forced, it was under duress, and because I was naked, I was beaten. They claimed that they will share the video. That Seyi told them that they can share the video, nothing will happen. And that even if they kill me, he will order. That was the word Ladoja used. It is Ladoja that is telling me this. That he will instruct, yes, he will instruct the Inspector General of Police to cover it up. And if he doesn't do that, that he will go. So I now ask, even this morning when somebody was telling me that, you know who Seyi is, I say, yes, Seyi is an ordinary citizen like myself. He's not occupying any official position. I told them yesterday, I made it clear that even if I'm coming to this hall and I'll be shot, I'll still come to this hall. At the end, today, the inauguration is concluded and I'm the NANS president. I want Nigerians to know what has happened and that we are not going to give up and that Seyi can do anything he wants to do. He's already in this hotel. This inauguration wouldn't have held. You can see the organization is not correct. See the way the things was hurriedly done. I told the MC, quickly start. Don't do any, no protocol. Do the inauguration as long as though they will be arresting or killing the NANS president now, who controls over 40 million Aluta forces. So I want to, for the want of time, I don't want to take much of our time, but I have told you in brief. So we cannot say the most important thing which my government, which we want to do as leaders of NANS, is that we will fight the cultists. We will take away cultism from NANS, the touts from NANS. They are just bunch of touts and criminal elements. When politicians want to do anything, they recruit them to do all of these things, and that is what we have come to fight. I need your support for us to be able to do this, because without you supporting me, supporting our leadership, there's no way we'll be able to achieve this, because these people have gone far. They have no shame. I want to say, finally, that Seyi Tinubu is a very bad example to the Nigerian youth. And the worst thing that will happen to Nigeria will be for Seyi Tinubu to become the governor of Lagos State. He has no shame, he has no character. I have been strapped naked. He has my video in his phone. If we are in a country where things work, they are supposed to trace that in his phone and he should be prosecuted. I do not know if what he wants to do with my naked video in his phone.
It is also in the phone of the senior special assistant to the president on student affairs. The secretary, while we went to submit a letter to the Minister of Defense, the SA to the Minister of Defense told him that he saw my naked video while they were beating me. That is also in his own phone. This is the country that we are, but they are making a mistake with the wrong person. The only solution to this for them to do the right thing, or they should quickly terminate my life. I thank you very much for listening. Your
Ayọ̀ ẹ wo, èmi kàn ní kí n mú wá fún ẹ̀yin èèyàn wa gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe lórí Àràbà Tẹlifíṣàn wípé a ní jẹ́ kí etí ẹ̀yin èèyàn ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa àti pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Òun náà la tún ṣetán tá a mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ pín kó kan onílé kó kàlejò la lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ẹ ń bá lóun ó dàrú àwọn láì ṣàtẹ̀gùn láṣẹ Èdùmàrè. Ẹ fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Àràbà Tẹlifíṣàn ni o, ojú wa tó lé, ojú wa tó kó.
Ìyẹn ní ẹ wo ibi tá a fi àdàgbé tó sọlẹ̀ sílé ní nìyí. Bí bá tó ṣe lọ àtọ́ àmúwá sí etí gbọ́ ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àti gbogbo ìyẹn ọmọ Nàìjíríà pátápátá níbikíbi tí n ti ń gbọ́ wa. Ìwọ bí mo ṣe wọlé ló yẹ kí mi mọ̀ kí n, ṣùgbọ́n ìmọ̀ bínú ọ̀rọ̀ ló ká mi lára. À yéè lágbára púpọ̀. Ìmọ̀ bínú ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, bí mo ṣe wọlé ló yẹ kí mi kí mo kí gbogbo ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé níbikíbi tí n ti ń gbọ́ mi, tí n ti ń wò mí. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí mo fi ń wò mí, ojú náà mi àfọ́, etí tí n fi ń gbọ́ mi, etí náà mi á di o. Ó rere bí ìyè létí yín mi á gbọ́. Fáǹfààní yín títí subscribe sórí ètò, ìmọ̀ subscribe sórí ètò sẹ́rí wọn lọ lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀. Ó ti kọjá kẹ́kẹ́ àròyìn fún nìyàn. Gbogbo wa ló yẹ ká rí gbogbo ohun tẹ́ lọ. Ìwọ ìyẹn náà subscribe sórí ètò kí n lè àjàǹfààní bàbá tó ṣe mú fúnra wá fún gbogbo ìyẹn olólùfẹ́ wa àti fún gbogbo ìyẹn ọmọ Nàìjíríà pátápátá níbikíbi tí n ti gbọ́ wa, tí n ti wò wá. Ìwọ iṣẹ́ fọ́nrán káàkiri gbogbo àgbáyé kó kàn án lára àtọ̀rọ̀ Very Dark Man àti ọ̀rọ̀ Olúwa bá mi sí ọmọbìnrin tẹ́ mọ̀ pa sínú BRT, ọmọbìnrin tẹ́ ṣe makeup ń gbà nìtẹ́ pa sínú BRT. Iṣẹ́ fọ́nrán káàkiri gbogbo àgbáyé. Ìyẹn náà bá fẹ́ sọ lórí ètò kí n sọ sábẹ́ abẹ́ comment wa. Ìwọ ibi tá a fi àdàgbé ètò sọlẹ̀ sí lónìí nìyí o. Ire lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo rí àmọ́ rí o. Èmi àṣìṣe gbogbo ìyẹn lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà. Ìwọ ire o, ó dìgbà.